Ọlọ́jọ́ bí òkú ọdún òkú àṣeyẹ. Àlàkẹ́ Abíọ́lá, mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́. Bí eré bí eré, ọdún kan tún ti yípo. Ó wà láwùrá bí ló dá ọ sí. Mo ní kó pẹ́ bímọ pẹ́ tí pẹ́ o, kó pẹ́ bímọ pẹ́ tí pẹ́. Ikú ẹ̀pẹ́ ta lójú wọn. Àlàkẹ́ ń sọjọ́ bí, ó yẹ kó jó, ó yẹ kó yọ̀. Àìmọye òjò tó rọ̀ tilẹ̀ fi mú. Mẹ́rin máa yẹn ìpàkọ́ wọ́sùn tí. Ẹ jẹ́ kí bínúbínú mọ̀ bínú. Ìdùnnú ṣubú láyọ̀, ìjó ọpẹ́ yá o. Ìbànújẹ́ ti kẹ́rù ògbọ̀n lọ. Àlàkẹ́ ló láyà jọjọ òní. Ẹ wo gèlè yayaya lórí Àlàkẹ́ mi. Ọjọ́ òní yẹ ọ́ tẹ́lẹ̀gàn ló kù. Owó rẹ̀ ó mọ̀ pọ̀, ọlá rẹ̀ ó mọ̀ pọ̀, ìrísẹ̀ rẹ̀ ó mọ̀ pọ̀ náà ní. Àfínjú ẹlẹ́sà akéwì làlàkẹ́ o. Ohùn rẹ̀ ó mọ̀ dùn mọ́ráyé létí. Ọmọ fẹ́ àbúrẹ̀, adáde owó rẹ̀ mọ́. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè. Tòǹgá tó ń bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ Òtólú. Péyàn kí wọ́n nífẹ̀ẹ́ bí ó bá bá búbú. Ẹbọ ni wọ́n fi rú wọn bọ. Èmi ti kọ́ bá nífẹ̀ẹ́ mọ́lákùn. Ọba ló ní sẹ́sẹ́ fún èjìgbà lẹ̀kẹ̀ níta wọn joyè. Ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan ò ta rárá o. Odò tí ó sàn wéréké, odò tí ó sàn wéréké tó dákú lé o sílẹ̀ tó dọ̀bọ̀tà. Onípele ò gbọ́dọ̀ bù mú, alábàjá ò gbọ́dọ̀ bù sọ́sẹ̀. Ògèdè onísọ̀bọ̀rọ̀ ní ó bomi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ wù mí ẹ bá ránṣẹ́ sálábẹ́. Ọmọ ojúra bẹ Sani mi òun ò gbọ́dọ̀ sojú abẹ́. Ohun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló múlẹ̀ olúfẹ́ wù mí. Àlàkẹ́, mo ní kó gbó, mo ní kó tọ́, mo ní kó pẹ́. Èmi Àkànjí ọba ẹ̀sà ló ń kí ọ, ló ń kí ọ wípé ìgbà ọdún ìṣẹ́jú kan náà ló jẹ́.